Ọ̀tọ̀ ní church, ọ̀tọ̀ ní temple. Ìlànà yẹn, torí pé in the olden days, temple ló wà, kò sí church. Òun là ń pè ní tẹ́ḿpìlì nínú ìwé mímọ́.
Nínú ìwé mímọ́.
Pé ẹjẹ́ àṣà tó fi já sí pé bí àjẹ́ bá pọ̀ mọ́ pásítọ̀, yóò ní àmúwọ́ Ọlọ́run ni. Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló sì gbà á.
Kò ní ríro.
Kò ní ríro, yóò gbà kámú. Gbogbo ẹ̀dá tí kódà má jẹ́ ń sọ pé ẹ̀dá, jẹ́ ń sọ pé gbogbo ohun tí ń ṣẹ̀mí Tó ń ṣẹ̀mí, débi ẹranko, débi èèrà, lọ́lọ́run fún ní boundary, ní nature fún ní boundary.
ló léèwọ̀.
Ẹ lọ ṣàkíyèsí èkòló.
Nkoso ni mí, mo dé balẹ̀ àdẹ̀bìtì, igi gbogbo tí ń ṣọ̀kankan sánmọ̀, igi gbogbo tí ń ṣọ̀kan kó ṣùpá. Mo ná gbàrà, mo ná gbòòrò, mo rẹ́sẹ̀ kùkú, mo rọ wọn àdìtú lọ́lọ́kan òjọ̀kan, mo rè mú bọ̀ wá fẹ́yìn olólùfẹ́ wa káàkiri tìbútòrò àgbáláyé. Azeez olómi tútù iná rèé, alòlógbọ̀ngbọ̀n mọ́fìtọ́sán ṣe lọ́sàn balẹ̀ òjò ọjà bí kàngó bá ti bọ́ lọ́wọ́ àyẹn àjẹpé iṣẹ́ òtítàn ni. Èmi gángan lẹ́ni ọ̀tọ̀ tí kì í bá wọn rìn ìyà lẹ́sẹ̀, torí pé kò ní burú títí kí ìran àwọ̀ kó má lo ohun tiẹ̀ lọ́tọ̀. Mo kì í ní Nàìjíríà, mo kì í ní diaspora, káàkiri gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbóhùn mi, láti máa wò wá ketekete lójú móhùnmáwòrán yín, ìyẹn tá a mọ̀ sí Ọwálẹ̀pìtàn lórí YouTube. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wá o, àjọṣe wò ní bàjẹ́. Ẹ ti rí mi pẹ̀lú alàgbà ńlá ni wọ́n. Ẹ wo ìlú Ìjẹ̀bú mo tún wà báyìí o, mo wà ní Òdòmẹ́fí nílùú Ìjẹ̀bú gangan tí ó jìnnà sí Òwu Ìkìjà. Òdòmẹ́fí àti Òwu Ìkìjà wọ́n jọ ṣe kí ni, wọ́n jọ palà papọ̀ ni. Aláwọn ọ̀rọ̀ ńlá kan tá a fẹ́ béèrè láti jẹ́ ká wò pé ṣé bó ṣe ń lọ ní lóòótọ́, ṣé irọ́ ni àbó òótọ́. Ẹ wo, ẹ máa bá mi kálọ. Bàbá mi, ẹ bá ń darúkọ yín fáwọn aráàlú.
Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Wòlíì Túnmiṣe, bàbá àṣẹ kìkì ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ.
Bàbá àṣẹ kìkì ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, wọn ní àṣẹ èèyàn ní kàtán lọ́jọ́ kan. Bàbá mi, inú ìjọ wo lẹ wà sà?
Mo wà ní inú ìjọ Kérúbù àti Séráfù, ẹgbẹ́ aládùúà.
Kérúbù àti Séráfù, ẹgbẹ́ aládùúà.
Bẹ́ẹ̀ni.
Bó lẹ ṣe jẹ́ nú ẹ̀?
Ọlọ́run fún mi ní àǹfààní láti jẹ́ olùdásílẹ̀ ìtẹ̀dó tí a mọ̀ sí Àgbàlá Ìtura Orí Òkè Àsàrólà tó wà nílùú Odòmẹ́fí níbí.
Nílùú Odòmẹ́fí. Ẹ ṣeun bàbá mi. Ẹ wá já wọnú ẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè mi ni pé nínú ayé tá a wà yìí ń sìn, ní sẹ́ńtúrì táwa ń lò lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kó sínú ìṣòro. Ìṣòro pọ̀ lọ́kùnrin, ìṣòro pọ̀ lóbìnrin. Bẹ́lẹ̀ yóò bá wí, á ní ìṣòro pọ̀ lọ́dún nínú ayé òun, gún wọn tiẹ̀ mọ́ ibi tóun fẹ́ gbé gbà. Bẹ́lẹ̀ iná bá wí lọ́kùnrin, bẹ́lẹ̀ iná bá wí lóbìnrin, pàápàá jùlọ àwọn tó tún wà ní outside, ní diaspora, àwọn náà wọ́n ní ìṣòro. Àwa ti rò pé àwa táwa Nàìjíríà nìkan là ní ìṣòro. Bàbá, kí ló fà á? Ẹ má sì gbàgbé bàbá, ní ayé àtijọ́ náà ìṣòro náà ń bẹ o, ṣùgbọ́n ayé òde òní ìṣòro yẹn ti wá pọ̀, ó ti pọ̀ ju ayé àtijọ́ lọ. Ẹ bá yẹ̀nà mẹ́fà wọn yẹn.
Síwájú, a kí Ọlọ́run.
Mo ń bọ̀, mo ń bọ̀, torí mo fún yín ní irun lọ́yà.
Síwájú, a kí Ọlọ́run, ọba ìbẹ̀rẹ̀ àti òpin, ọba tó ní àṣírí ayé àti ọ̀run, ọba ọ̀kan ṣoṣo, ọba tó tẹ́ ilẹ̀ lẹ̀ bí ẹni tẹ́ní, tó fún wa lórí ọ̀fẹ́ àti àkókò yìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní bí gúnyángúnyán bá ń gúnyán, bí ò bá fi tẹlẹ́dùmarè ṣe, wọ́n ní iyán yẹn máa ní kókó. Bẹ́ẹ̀ ni bí rokàrokà bá ń rokà, tí ò bá fi ti Elédùmarè ṣe, ọkà rẹ̀ máa rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Ìyẹn náà ni wípé ohun gbogbo tí ẹ̀dá bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ fi ti adẹ́dà síwájú. So a kí Ọlọ́run, kí Ọlọ́run ọba tó ní àkókò yìí kó má ṣaláì gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Kí n wá wọnú ìbéèrè yín wípé lọ́pọ̀lọpọ̀ tí a bá wòye rẹ̀, ìṣòro pọ̀ nínú ayé, pàápàá jùlọ ní generation tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n láyé àtijọ́, ìṣòro wà náà, ṣùgbọ́n kò pọ̀ tó yìí.
Bẹ́ẹ̀ni, òun náà la fẹ́ fi wo kí ló fà á. Ṣé torí pé àwa èèyàn ti pọ̀ nísìnyí, àbí torí pé àwọn èèyàn ò pọ̀ ńgbà yẹn ni? Ẹ já wò ó.
Ohun kan, wọ́n ní tí o bá wo igi lókè pé ó wọ́, má wò ó látòkè.
Wàá lọ wò ó nípìnlẹ̀, torí pé ìpìlẹ̀ nígi ti máa ń wọ́ kó tó dókè.
Ìtumọ̀ ẹ̀ ń pé
Ìtumọ̀ ní pé ẹ amúkù ọrùn ẹ wọ́, ó ní òkè lẹ̀ ń wò, ẹ̀ wọlẹ̀. Òun náà ni wípé ìpìlẹ̀ ti wọ́ látara àwọn kan àti àwọn kan àti àwọn kan, látara wípé ní àsìkò yìí, ọ̀pọ̀ ẹ̀dá tó ń bẹ lórílẹ̀ ni ò mọ orísun rẹ̀ mọ́.
Kí lórísun?
Orísun, ó jẹ́ ìpìlẹ̀ ẹ̀dá. Kí ni ìpìlẹ̀ ẹ̀dá? Ìran ìyá rẹ nìpìlẹ̀ rẹ.
Tí bàbá ńkọ́?
Kí ni ìpìlẹ̀ ẹ̀dá? Ìran bàbá rẹ ni ìpìlẹ̀ rẹ, torí pé ibẹ̀ ni orísun.
Tí bàbá àti ìyá.
Ibẹ̀ lórísun èèyàn. Torí pé ìdílé tí wọ́n bí ẹ sí yẹn, má gbàgbé wípé kí wọ́n tó bí ẹ síbẹ̀, àwọn kan ti exist, exist, exist. Wọ́n ti bí bí bí.
Bí bí.
Ìtumọ̀ yẹn ni pé DNA ìran kan ló kárì.
Là ń bá bọ̀.
Ló ń bá bọ̀. So, nínú DNA tó wá ń bá bọ̀ yìí, kó tó di pé wọ́n bí ẹ síbẹ̀ yẹn, ó ní ohun tó ń ṣe ń bẹ̀. Ohun tó bá wá ń ṣe ń bẹ̀ yẹn, tó o bá ti wá tàpá sí, ẹni ẹ máa ní problem.
Lọ́nà wo?
Bí àpẹẹrẹ, ó dàbí pé kéèyàn wọ UK, kó lóun ò fẹ́ gba ìwé ìgbélùú, òun dẹ̀ fẹ́ máa ṣiṣẹ́.
Mo máa ní problem.
Ṣé àwọn gbọ́dọ̀ ní problem?
Bẹ́ẹ̀ ni.
Àbí o ò ní ìwé ìgbélùú l'Amẹ́ríkà, ó wá lọ ń drive, ó ló ń wa mọ́tò. Tọ́lọ́pàá bá mú ẹ,
Ọ̀tán nù.
ibẹ̀ tẹ́niyàn ò bá múra, yóò padà bá rẹ̀ ní Nàìjíríà, nílùú ẹ̀ padà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ìpìlẹ̀ ṣe rí. Bí àpẹẹrẹ, ní ìgbà ayé àtijọ́, mò ń sọ ọ̀rọ̀ yìí láì má fi ti ẹ̀sìn ṣe ni o.
A máa yà ń bi àwọn ẹ̀sìn àṣì ń bọ̀ wá bẹ́ẹ̀ náà.
Torí tí n bá ní kí n fi ti ẹ̀sìn ṣe, àwọn ọ̀rọ̀ wọ̀nyí mo lè má wọbẹ̀.
Ẹ já kọ́kọ́ wọnú bẹ̀ náà ká tó wá wọnú àwọn ẹ̀sìn díẹ̀díẹ̀.
Òun ní wípé ní ìgbà tó ti pẹ́, ìtàn jẹ́ kó yé wa wípé bá a bá bí ọmọ, kódà kó jẹ́ bí àpẹẹrẹ kí bàbá yín jẹ́ babaláwo, kó wá jẹ́ babaláwo ló bí yín, babaláwo yẹn ò ní agbára láti sọ pé dandandandan iṣẹ́ awo yẹn lẹ gbọ́dọ̀ ṣe. Kò lágbára rẹ̀. Torí pé àyànmọ́ yín ni ó yàn, àkọsẹ̀jáyé rẹ ni ó sọ̀rọ̀.
Wọ́n á kọ́kọ́ wo àkọsẹ̀jayé.
Wọ́n wo àkọsẹ̀jáyé wípé ọmọ tá a bí yìí, kí lohun tó wá ṣe, kí làyànmọ́ rẹ̀, kí lèwọ̀ rẹ̀, kí ni ìbámu ìgbésí ayé rẹ̀ àti ohun tí ò ní bá ìgbésí ayé rẹ̀ mu. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bàbá yín lè jẹ́ babaláwo, tó bá wá wo àyànmọ́ yín tán, lè ní àgbẹ̀ lẹ máa ṣe lọ́dún náà? Wọ́n á ní ọmọ tá a bí yìí, wọ́n á ní ẹ jẹ́ kó ṣe àgbẹ̀. Wọ́n á ní bó bá ṣe àgbẹ̀, yóò ní láárí, yóò sì jẹ́ èèyàn. Babaláwo tó bí ọmọ ìyá wa bẹ̀rẹ̀ sí ní rèé. Ní kété tí ọmọ òun bá ti lè wọ ọmọ 15 years, 15, yóò dì lọ́wọ́ mú báyìí, ó di ilé àgbẹ̀ tó bá mọ̀.
Bóyá lọ́rẹ̀ẹ́ rẹ̀ ní.
Bóyá lọ́rẹ̀ẹ́ rẹ̀ ní o, àbí nílùú òdì kejì, ibẹ̀ ni ó fi ṣọwọ́ sí.
Kó lọ mọ̀ nípa.
Kó lọ máa mọ̀ nípa ohun tó ń pè lágbẹ̀. Ibẹ̀ ṣe rí, nígbà tọmọ náà ó bá wọ 25 years, ó ti dirú, ó ti digba. Ó ti ṣe kí ni?
Ó ti dirú, ó ti digba.
Ó ti dirú, ó ti digba. Yóò ti dirú, yóò sì ti di igba. Oṣó ò ní di lọ́wọ́.
Lọ́nà wo?
Torí pé ohun tó bá àyànmọ́ rẹ̀, tí àyànmọ́ rẹ̀ yàn, ọ̀nà àyànmọ́ rẹ̀ ní tàn.
Wọ́n ti tì í sọ́nà rẹ̀.
Ẹ yóò nira fáwọn àjẹ́ gan láti dọ̀nà rẹ̀ rú. Ǹjẹ́ mọ̀ pé àwọn agbára tá a pè ní dark entity, ìyẹn àwọn ẹ̀mí àìrí tí ń gbénú ayé tí wọ́n máa ń da ẹ̀dá láàmú, ǹjẹ́ mọ̀ kán tó lè dá ráàyè da ẹ̀dá láàmú, wọ́n nílò láti kọ́kọ́ jẹ́ mú kí ẹ̀dá ṣìnà.
Wọ́n á da ọ̀nà ẹ̀rú ná.
That is the first step. Torí pé tẹ̀dá ò bá ṣìnà, wọn ò lè ráàyè láti dà á láàmú. So ìpinnu àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ mú wá ni pé ẹ jẹ́ á ṣì í lọ́nà. Tó bá yẹ kó ṣe hairdresser, ẹ jẹ́ á jẹ́ kó lọ máa ṣe tailor.
Tí ó sì papọ̀ rárá.
Kò papọ̀. Tó bá yẹ kó jẹ́ tailor, ẹ jẹ́ á jẹ́ kó lọ máa ta oúnjẹ. Ẹni yẹn ó wàá ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é ṣe, kò wá ní jọra wọn.
Àfi kó padà síbẹ̀.
Tí ò bá wá padà sóhun táyànmọ́ rẹ̀ yàn, ó lè lọ orí òkè 20, kò ní sí yàtọ̀. Ó lè lọ ṣọ́ọ̀ṣì 30, kò ní sí ọ̀nà Àbùjá lọ́rùn ọ̀pẹ. Ṣé wá dá ẹ wá wòye ìgbà yẹn sí àsìkò yìí, wípé ní àsìkò yìí oníkálukú tẹ̀ ń ṣe ohun tóun ni.
Ẹ bá ṣàlàyé díẹ̀ níbí yẹn. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn fẹ́ yé wa bẹ́ẹ̀ yẹn.
Oníkálukú dẹ̀ ń ṣe ohun tóun ní pé lásìkò yìí, kò sẹ́ni tí dẹ̀ tó ń béèrè wípé kí làyànmọ́ òun mọ́.
Ṣé ẹ mọ̀, èmi tẹ̀ fẹ́ sáré lọ bẹ̀ yín pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ kọ́kọ́ fi sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹni ọ̀rọ̀ babaláwo. Ṣé kò sáwọn wòlíì tó ń wo àkọsẹ̀jáyé ọmọ ńgbà yẹn? Ṣé kò sáwọn àfáà tó ń wo àkọsẹ̀jáyé ọmọ ńgbà yẹn?
Ohun tí mo lè sọ ńbẹ̀ ni wípé ṣe rí ní ìgbà yẹn, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa ohun tí ó ti wà nípìnlẹ̀.
Kí n ṣe ìṣẹ̀ṣe.
Nípìnlẹ̀ pìnlẹ̀ pẹ̀pẹ̀, mò ń sọ̀rọ̀ nípa bóyá bíi 200 years ago or 170 years ago, kó tó di pé ẹ̀sìn ìgbàgbọ́ àti ẹ̀sìn mùsùlùmí ó tó rinlẹ̀.
Mùsùlùmí.
Ìgbà tí ẹ̀sìn ìgbàgbọ́ àti mùsùlùmí dé ló gba àwọn nǹkan kan lọ́wọ́ àwọn èèyàn wípé ẹ fi ìgbésí ayé yín lé Ọlọ́run yín lọ́wọ́. Ẹ fi ìgbésí ayé yín lé Ọlọ́run yín lọ́wọ́. Ẹ má wádìí ara yín mọ́. Ẹ gbà pé gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ sí yín, àmúwá Ọlọ́run ni.
Hey, ara àwọn nǹkan wọ̀nyí nù o.
Àmúwá Ọlọ́run ni. Tí iná bá jó ilé ẹ, àmúwá Ọlọ́run ni.
Má wádìí pé kí ló fà á.
Má wádìí ẹ̀, gbà bẹ́ẹ̀, Ọlọ́run rẹ ń dún ẹ wò ní. Ọlọ́run ẹ lè dún ẹ wò, ṣùgbọ́n àwọn bàbá wa nígbà náà ò nígbàgbọ́ wípé Ọlọ́run lè déyàn wò. Ohun tí àwọn bàbá wa nígbàgbọ́ ni pé káburú tó lè ṣẹlẹ̀ sí ẹ, ó ti ṣàṣìṣe.
Wọ́n á wá ṣiṣẹ́ yẹn
Wọ́n wá wádìí pé ibo làṣìṣe yìí ti wá tí nǹkan yìí fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá máa gbà wọ́n lọ́dún kan láti ṣèwádìí ohun tí yóò fà á, wọ́n ó máa ṣe tí wọ́n ó fi gẹ̀tẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sìn dé, wọ́n ní ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ ti ń wá nǹkan ẹ̀mí pẹ̀lú Ọlọ́run. Ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run yín mọ́. Ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá dùọ̀ kúrò nínú ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ yìí, torí ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ni. Àwọn èèyàn wá kúrò nínú ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ yìí, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní wò pé ẹjẹ́ àṣà tó fi já sí pé bí àjẹ́ bá pọ̀ wọn pásítọ̀, yóò ní àmúwọ́ Ọlọ́run ni. Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló sì gbà á.
Kò ní ríro.
Kò ní ríro, yóò gbà kámú. Òun ìṣẹ̀lẹ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ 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 tó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọgbọ́n àti ìmọ̀ ìjìnlẹ̀ wọ̀nyí ó bẹ̀rẹ̀ sí ní Parẹ́, ó ń lọlẹ̀, iná yẹn ń kú díẹ̀ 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 láwùjọ wa.
parẹ́.
Òun ló fi di pé mo lè sọ fún yín pé tá bá lọ wo tí gbogbo èèyàn tó ń bẹ́ ìsìn bá jẹ́ 100%, 85% èèyàn tó ń rìn lérí ilẹ̀ báyìí ló ti jẹ èèwọ̀.
Ẹ máa gbọ́ o, 100% nínú àwọn èèyàn lórí ilẹ̀ tá a wà yìí, 85
Ló ti jẹ èèwọ̀.
15 tó kù ń.
Àwọn yẹn la lè sọ wípé wọ́n wádìí ara wọn, wọ́n wá yẹ̀ báyìí pé kíní èèwọ̀ ni, má jẹ́ ń ṣe. Ìyẹn làwọn tí iye wọn ṣí.
Tí wọ́n gbàgbé ìpìlẹ̀.
Tí wọ́n gbàgbé pìlẹ̀ la lè sọ pé bóyá 15% yẹn. Ṣe rí 85% tó kù nínú ẹ̀dá tí ń bẹ lórílẹ̀, wọ́n ti jẹ èèwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wá bẹ̀rẹ̀ sí ní pe Ọlọ́run, ó wá dà pé Ọlọ́run ò jẹ́.
Tó sì jẹ́ pé gbogbo ala léwọ̀.
Gbogbo ẹ̀dá tí kódà má jẹ́ ń sọ pé ẹ̀dá, jẹ́ ń sọ pé gbogbo ohun tí ń ṣẹ̀mí Tó ń ṣẹ̀mí, débi ẹranko, débi èèrà, lọ́lọ́run fún ní boundary, ní nature fún ní boundary.
ló léèwọ̀.
Ẹ lọ ṣàkíyèsí èkòló, kò gbọ́dọ̀ fara yí iyọ̀.
Bẹ́ẹ̀, èèwọ̀ tiẹ̀ nu.
Nature ló fún. Ìṣẹ̀mí ayé ló dá àdámọ̀ tiẹ̀ nìyẹn. Ọjọ́ tó bá tilẹ̀ wá fara kó iyọ̀ yẹn, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti sánmọ̀ wá gbọ́n iyọ̀ yẹn kò lára ẹ̀, ikú ló kù. Ìyẹn ni mo ṣe máa ń sọ ní temple mi bíbáyìí, torí pé ní báyìí báyìí mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn pé níbí báyìí, temple la fi ṣe, àfi ṣe ṣọ́ọ̀ṣì.
Ọ̀tọ̀ ní church, ọ̀tọ̀ ní temple.
Ẹ o, ọ̀tọ̀ ní ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ní temple. Ìlànà yẹn, torí pé in the olden days, temple ló wà, kò sí ṣọ́ọ̀ṣì. Òun là ń pè ní tẹ́ḿpìlì nínú ìwé mímọ́.
Nínú ìwé mímọ́.
Tẹ́ḿpìlì, kó tó di pé gospel ló dé tí wọ́n padà convert temple sí church.
Àwọn ní pé ẹja tó ní àwọn ìgbẹ́ wọn tó
Ẹ jẹ́ ká mú nǹkan àṣà ìgbàlódé ká fi gbé e sókè.
Ẹ jẹ́ ká wá wo ibi tí mo wá ń lọ gangan nínú ọ̀rọ̀ yìí. Nígbà tá a wá ní ìṣòro wa pọ̀, àwọn tó wá ń dá ìṣòro lẹ̀ jù ń sìn, tó ń dá ìṣòro lẹ̀, ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ yẹn o.
Àwọn tó jẹ́ olórí ìjọ.
Àwa ni. Ẹ má wọlé sọ pé ká má bínú. Èwo la fa ìbéèrè pé ẹ má bínú?
Ẹ kẹ́ lè bá
Wọ́n ní bọ́lọ́rọ̀, ẹ kíyèsí, àwọn Yorùbá máa ní bọ́lọ́rọ̀ bá ti tẹ́lẹ̀ bí bá ti mọ rẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ ìdí ni wípé law of Christianity, mo máa ń sọ fáwọn èèyàn pé òfin mẹ́ta ló wà tàbí mẹ́rin.
Nínú Christian ní tá ń lò lọ́wọ́.
Mm-mm. Lágbàáyé, we have four type of there are four type of law. The first law is your environment law. Ìyẹn òfin ìlú tó ń gbé.
Agbègbè.
Agbègbè ẹ. Lágbègbè ẹ, wọ́n lè sọ fún yín pé òfin ni o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ àyíká yìí láago 10.
Ó ti dòfin.
Òfin Ó ti dòfin. Law agbègbè yẹn nìyẹn. Ẹni tó bá wọbẹ̀ láago 11, ó máa face law yẹn. Bẹ́ẹ̀ náà la ṣe ní òfin ìpínlẹ̀, that is states náà ní law tiwọn tó jẹ́ pé inú state yìí wá ní nǹkan báyìí, nǹkan báyìí ni òfin sọ.
Àwọn kì í ṣe o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà la ṣe ní òfin orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ náà ni ohun tá a pè ní Christianity ló ní law.
Tiwọn náà.
Ló ní law, yes, a ní law tó já sí pé tó bá ti sọ pé o fẹ́ wà nínú compound Christianity yẹn, it's abomination for you to do those things.
Ẹ jẹ́ ká wá àwọn law yẹn sà.
Bí àpẹẹrẹ, nínú Christianity, abomination ni fún ẹ kó sọ pé òun ṣe Christianity, tó tún fẹ́ lọ bòṣà ilé yín. Yes, it's a taboo in the Christianity law.
A gbọ́dọ̀ máa ṣe Christian lọ́wọ́ ká tó wá sọ pé a fẹ́ lọ máa.
Ohun tó bá ti jọ pé o fi ayé ẹ fún Jésù Olúwa àti Olùgbàlà, ó jọ̀wọ́ ẹ̀tàn yányán, wọn gbọ́dọ̀ pé wọ́n fẹ́ ṣìkọ èrègùn lẹ́yìn.
Kristi. Tó bá jẹ́ pé bàbá mi àti ìyá mi ló pè mí kọ́?
A ò gbọ́dọ̀ lọ o, ò gbọ́dọ̀ lọ.
Nínú àwọn òfin tó wà ń bẹ̀ ni.
Òfin ni, torí tó bá ti lọ, ó ti dàbí ìgbà jẹ́ pé o ti ní Ọlọ́run èmi pẹ̀lú Ọlọ́run ẹ. That is ohun tí Bíbẹ́ tí in the book of Deuteronomy, ó ní má ṣe ní ọlọ́run mìíràn pẹ̀lú mi.
Ṣé ọlọ́run mìíràn nìyẹn?
Ẹ in the Christianity, wọ́n gbà Ẹ o, àwíyẹ ní law.
Law.
Wọ́n gbà wípé tó bá wọ́n á gbà wípé tó bá ti lọ ṣe bẹ́ẹ̀ yẹn, o ti ń ya èrèkèrè fún ara ẹ, o ti ń ya ọlọ́run èmi Ẹ o ti ń ṣẹ̀ sí òfin yẹn nìyẹn.
O ti ń ṣẹ̀ sí òfin. Bí eégún.
O gbọ́dọ̀ kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Ẹ torí pé in the Christianity, a gbà wípé gbogbo àwọn nǹkan yẹn, èṣù ni. O gbọ́dọ̀ yọ̀ǹda èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ Gbogbo ẹ̀, o gbọ́dọ̀ dánù.
Ṣàngó ni. Yemọja.
Gbogbo ẹ̀, owó kó wá wá wá.
Àwọn ṣe Ọ̀ṣun.
Tí a bá gbẹ́ ẹ mú àti ẹ̀ níbẹ̀ sọ̀rọ̀, a ní they will say, "Do not go to Brother Tobi house o." Wọ́n á ní kèfèrí ni.
Torí pé ó ti ń ṣe ẹ̀sìn míì, ó ti tún ṣe kíní ẹ̀mí.
Ó ti ń ṣe ó ti ń ṣe àwọn nǹkan èmí, yes. Tó bá gbà nínú Christianity, wọ́n á ní ohun nǹkan yẹn kan ló lè ṣe lẹ́yìn kó gbàdúrà, kó sì gba ìwẹ̀.
Kó gbàdúrà.
Kó dẹ̀ gba ìwẹ̀.
Kó gbàwẹ̀.
Lẹ́yìn ẹ̀, kò sí nǹkan ẹ̀mí mọ́. Kò dẹ̀ nígbàgbọ́ wípé yes, God Almighty will do it.
Òfin ni.
Law ni.
Okay, sir. Ẹ jẹ́ sáré wáyà. Ṣé nínú àwọn òfin yẹn ó sì túkù tẹ́ fẹ́ bá mi sọ mẹ́?
Òfin pọ̀. Àkọ́kọ́ ni òfin 10 ni Mósè sọ̀kalẹ̀.
Ó ti
Ó ní má jalè, má pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán, má ṣe ṣìnà, má ṣe ojú kòkòrò. Àwọn òfin yẹn pọ̀ bẹ́ẹ̀.
Èmi wá fẹ́ yà sórí ọ̀rọ̀ kan tí yìí tẹ́ sọ tán sìn. Ẹni law ni.
Òfin ni.
Òfin Christian ni pé ká máa ṣe Christian lọ́wọ́, ká wá ká ti fàyè wa fún Jésù, Ká wá padà ká tó wá máa lọ sí alẹ́
Jésù Olúwa ẹ. Wá sọ pé bóyá wọ́n pè wá lọ fẹ́ lọ bọ Ṣàngó àbí fẹ́ lọ bọ Ògún.
àní kinní kan bàbá wa kan tí ń dún worowóró lẹ́yìn kùlé.
Ẹ gbọ́dọ̀ dànù, kódà ẹ gbọ́dọ̀ dáná sun ni. Ẹ dá petrol ewé lórí.
Ibi mo wá fẹ́ lọ ní sà, ṣé dandan ni? Ṣé ó rí àbí òfin tá a fi lẹ̀ fúnra wa? Ṣé mọ̀ pé òfin tọ́lọ́run tá a fi lẹ̀ fúnra wa, iye tọ́lọ́run fún wa wà. Wọ́n á fẹ́ béèrè sà.
Ok, ẹ jẹ́ kémi wá Ẹ jẹ́ kémi béèrè lọ́wọ́ yín pé òfin wo gangan lẹ́yìn lè sọ pé òfin yìí o, Ọlọ́run gangan ló sọ kalẹ̀ sí?
Yes, sir. Ní táwọn èèyàn ń sọ fún wa náà ní sà.
Àwọn wo?
Ẹ̀yin àgbà báyìí náà ní sà.
Ẹ gbọ́ lẹ́nu tèmi.
Náà mo ní ẹ̀yin àgbà, ẹ̀yin olórí.